Ẹ káàbọ̀ sórí ètò ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì tí a mọ̀ sí GCK ojoojúmọ́, níbi tí a ti ń mú àwọn àkànṣe iṣẹ́ ìyanu àti ìbẹ̀wò Ọlọ́run níbi ìsọjí kárí ayé tọ̀ wá wá. Àyànfẹ́ Ọlọ́run tí ó jẹ́ olùgbàlejò pàtàkì fún GCK, olùṣọ́ àgùntàn ọ̀mọ̀wé WF Kúmúyì, tí wọ́n jẹ́ ajínrere àgbáyé pẹ̀lú ìrírí bíi 50 ọdún, tí iṣẹ́ ìránṣẹ́ wọn sì ti ní ipa lórí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lágbàáyé. Ọlọ́run ti fún ìránṣẹ́ rẹ̀ yìí ní oore ọ̀fẹ́ ìfàmì òróró yàn fún ìwòsàn àti ìmúpadàbọ̀sípò. Lónìí, a ó máa gbọ́ nípa bí a ṣe lè ní ìrírí ìmúpadàbọ̀sípò eléyìí tí Jésù Kristi ti pèsè fún wa lórí igi àgbélébùú.
Àwáwí ni ẹnìkan máa ń ṣe nígbà tí ó bá kọ̀ láti tẹ́wọ́ gba òtítọ́ pé a lè ṣe dáradára ju bí a ti ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ. Mi ò kàn máa sọ nípa àwọn àyídáyidà tí ó ju òye ẹ̀dá lọ, ṣùgbọ́n mo ń sọ nípa ohun tí a lè fi sílẹ̀ láti gba ohun kan tí a lè fi ṣe é. A máa ń ṣe àwáwí wọ̀nyí nígbà tó yẹ kí a sin Ọlọ́run. Nínú Pétérù kejì orí 1 ẹsẹ̀ 3, ọ̀rọ̀ Ọlọ́run sọ pé nípa agbára àtòkè wá ni a ti fún wa ní ohun gbogbo tí ó ní ṣe pẹ̀lú ìyè àti ìwà bí Ọlọ́run. Ẹ jẹ́ kí a jẹ́ ọlọ́gbọ́n nígbà náà. Ọlọ́run fún ara rẹ̀ fún wa ní ọmọ bíbí òun tìkálára rẹ̀, àyànfẹ́ ọmọ rẹ̀, ó dẹ̀ fi fún wa nínú ikú, àjíǹde àti ẹ̀mí mímọ́ rẹ̀. Bí kì bá ṣe àánú, èmi ò mọ nǹkan míì tí a tún lè pè o. Mò ń gbà yín níyànjú láti farabalẹ̀ láti tẹ́tí sílẹ̀ sí olùṣọ́ àgùntàn ọ̀mọ̀wé WF Kúmúyì bí wọ́n ti ń tọ́ka wa sí ohun tí a lè ṣe láti bá Kristi gbé.
Sátánì sì wí pé ìwọ kì yóò kú ikú kíkú kan ṣoṣo ní ẹsẹ̀ ìkẹfà. Nígbò ṣe obìnrin náà ó wá nídánilójú, ó gbà Sátánì gbọ́. Obìnrin náà sì rí wípé igi náà dára ní jíjẹ àti pé ó sì dára fún ojú àti igi tí àì fẹ́ láti múni gbọ́n. Ó mú nínú èso rẹ̀, ó sì jẹ, ó sì fi fún ọkọ rẹ̀ pẹ̀lú, òun sì jẹ pẹ̀lú. Ohun tí ó mú kéèyàn ní ìyapa kúrò lọ́dọ̀ Ọlọ́run yẹn ló ya Ádámù àti Éfà kúrò ní ìyapa. Ohun ẹ̀ṣẹ̀ ló sì mú kí gbogbo àwọn ọmọ wọn, Ábẹ́lì, òun náà mú kí wọ́n ní ìyapa kúrò lọ́dọ̀ Ọlọ́run. Ohun tó ti mú kí gbogbo ìran ènìyàn ní ìyapa kúrò lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀ṣẹ̀ wọlé. Àkọ́kọ́, ẹ̀ṣẹ̀ ó ń fa ìpínyà. Ọ̀rọ̀ Ọlọ́run sì kó hàn gbangba wípé ẹ̀ṣẹ̀ yín, àìṣedéédéé yín, òun ni ó ti yà yín kúrò lọ́dọ̀ mi. Ìyẹn nìkan kọ́. Ìkejì, Sátánì ó mọ́ mú kí ẹlẹ́ṣẹ̀ kó wà nínú àhámọ́. Wọn ronúpìwàdà, wọ́n kàn ṣàwáwí ni. Ẹ mọ̀, nígbà tí Olúwa bá ń wí pé mo fẹ́ fi àánú hàn, mo fẹ́ dáríjì ọ́, mo fẹ́ yí ayé rẹ padà sí rere, bí ìwọ bá gbà tó o sì túbá, tó o sì gbàdúrà, tó o sì ronúpìwàdà, ìràpadà yóò dé, ìgbàlà yóò dé, àánú Ọlọ́run yóò dé. Ṣùgbọ́n tó o bá wá ń ṣe àwáwí pé kì í ṣe bí mi o, àwọn Philistine ló jẹ́ kí n ṣe nǹkan yẹn o. Tó o bá ṣe àwáwí fún ohun gbogbo tí Olúwa ń sọ fún ọ pé níbo ló wà, kí ló tó fi ṣe léyìí, kí ló tẹ́lẹ̀ fi ṣẹlẹ̀ nínú ayé rẹ, tó o bá ń ṣe àwáwí nígbà náà, Sátánì yóò wá háró ẹni bẹ́ẹ̀ mọ́ sínú wà àìwà bí Ọlọ́run àti sí ibi àti sí ìjìyà àti sí àìsàn. Ṣùgbọ́n tó o bá sọ pé Olúwa, n ò ṣe àwáwí kankan, mo ti dẹ́ṣẹ̀, mo ṣe ibi, ohun gbogbo tí mo béèrè fún ní àánú, àánú yóò tọ̀ ẹ́ wá, ìdáríjì yóò tọ̀ ẹ́ wá níbẹ̀ yẹn, ìgbàlà yóò tọ̀ ẹ́ wá níbi tó wà yẹn. Bẹ́ẹ̀ àbáyọrí ohun tí wọ́n ṣe yìí ó tó mú kí wọ́n yapa kúrò lọ́dọ̀ Ọlọ́run, ìjìyà wá dé nítorí wọ́n dẹ́ṣẹ̀ sí Ọlọ́run. Kí ló lérò pẹ̀lú gbogbo ìjìyà tá a ní nínú ayé lónìí? Gbogbo ìjìyà wọ̀nyí kì bá ti ṣẹlẹ̀ bí kì bá ṣe nítorí wípé ìpínyà ti wà láti ọ̀dọ̀ Ọlọ́run. Lónìí, Olúwa ń fẹ́ kí ohun gbogbo tó ti wó lulẹ̀, Olúwa fẹ́ tún wọn kọ́. Olúwa fẹ́ gbàlà wípé mo mèrè ìdí tó fi ń jìyà, mo mọ̀ tí ìṣòro rẹ̀, nítorí Ìpínyà tó wà láàrin ìwọ àtọlọ́run ni. Tó o bá wá wá tá a wá so ẹ́ papọ̀ pẹ̀lú Ọlọ́run, mo sì gbàgbọ́ wípé ohun ńlá, ohun ìyanu yóò ṣẹlẹ̀ bí o ṣe ń so papọ̀ pẹ̀lú Ọlọ́run lórúkọ Jésù. Báyìí, ẹ wo tí wọ́n ń rò. Àkọ́kọ́, wọ́n rò nípa ẹ̀ṣẹ̀ kan, ẹ̀ṣẹ̀ ẹyọ kan, pé ẹ̀ṣẹ̀ ẹyọ kan eléyìí ò jámọ́ nǹkan kan, ó sì jẹ́ ẹ̀ṣẹ̀ tó dùn tó dùn, gbà á wàá gbádùn rẹ̀. Wọ́n lérò ó wá pín Éfà fún Ádámù, ó tún jẹ́sẹ̀ tí wọ́n jọ ń pín, wọ́n jọ pín ẹ̀ṣẹ̀ náà papọ̀. Àtún wọ́n wá wípé eléyìí ṣe nǹkan tó burú, ẹ̀ṣẹ̀ kékeré ni, nítorí pé wọ́n lérò pé ẹ̀ṣẹ̀ kékeré, ìdí tí wọ́n fi lọ sínú tí wọ́n lọ, ó kéré, ó kéré, kò tó nǹkan. Ó tún jẹ́ ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀, kò sẹ́ni tí yóò mọ eléyìí. Ó wà láàrin èmi àti ẹni á ṣe, kò sí ohun gbogbo sì ṣe déédéé, kò sẹ́ni tí ó mọ̀. Ó jẹ́ ẹ̀ṣẹ̀ tí wọ́n dábàá fún, Sátánì dábàá rẹ̀ fún wọn, ejò náà dábàá rẹ̀ fún wọn. Wọ́n sọ pé kí ló dé tó ṣe kó lè yóò já mọ́ nǹkan kan nítòótọ́, wàá tiẹ̀ wàá lajú, ojú yìí yóò là, ẹ̀yin náà jọ lọ́gbọ́n, ẹ mọ̀ yàtọ̀ ibi sí rere, yóò jẹ́ nǹkan tó dára fún yín. Sátánì mú àbá yẹn wá fún wọn. Wọ́n wá dá ẹ̀ṣẹ̀. Àwọn kan wà tí wọ́n dá ẹ̀ṣẹ̀ tí Sátánì dábàá rẹ̀ fún wọn. Àwọn ẹlẹ́ṣẹ̀ ẹlẹ́gbẹ́ wọn dábàá rẹ̀ fún wọn. Àwọn aládùúgbò wọn dábàá rẹ̀ fún wọn. Àwọn náà lọ sínú ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀.
Bí a ṣe ń kẹ́kọ̀ọ́ yìí lọ, àtẹ̀gùn sínú ẹ̀ṣẹ̀ máa ń tan ènìyàn. Ó kàn lè dàbí àwáwí, ṣùgbọ́n díẹ̀díẹ̀ ni imú ẹlẹ́dẹ̀ máa ń wọ ọgbà. Kókó mẹ́ta yìí ṣe pàtàkì. Àkọ́kọ́, má gbàgbé pé èṣù, ọ̀tá òdodo ni, ó ń lépa ọkàn wa. Ìkejì, ọ̀nà ẹ̀ṣẹ̀ máa ń yọni sínú ìṣubú. Èṣù sì ní bàbá ẹ̀ṣẹ̀. Ó wá láti jalè, láti pa àti láti parun. Ìkẹta, a jogún agbára Ọlọ́run nípasẹ̀ Jésù Kristi láti dojúkọ ìdánwò kí a sì lòdì sí Sátánì. Jẹ́ ká tẹ̀síwájú láti kẹ́kọ̀ọ́ sí i.
Kí ni àbájọrí rẹ̀? Ẹ̀ṣẹ̀ kan ṣoṣo ó di ẹ̀ṣẹ̀ tó pín ní níyà. Ẹ̀ṣẹ̀ kan ṣoṣo yìí tí wọ́n jáde lọ kí wọ́n mú èso yẹn tọ́lọ́run ti sọ fún wọn wípé ẹ̀yin kò gbọ́dọ̀ jẹ, ẹ̀ṣẹ̀ kan ṣoṣo yìí ó di ẹ̀ṣẹ̀ tó pín ní níyà. Ẹ mọ̀, nígbà tí àwọn èèyàn bá ṣe lè lónìí, wọ́n á sọ wípé ẹ̀ṣẹ̀ ẹyọ kan náà ni, ìwọ́n ṣe nǹkan yìí kò ní tó dásà rẹ̀ mọ́. Ẹ̀ṣẹ̀ kan tó fẹ́ dá yẹn yóò pín ọ níyà kúrò lọ́dọ̀ Ọlọ́run. Èkejì, ó jẹ́ ẹ̀ṣẹ̀ tó dùn. Ẹ̀ṣẹ̀ yìí wọ́n sọ wípé léyìí dùn. Ohun tí Samsoni sọ ronú nípa rẹ̀ ní nígbà tó ṣe ń tó ṣe, ó lè líìdí dùn. Bàbá wípé sóò kò rí obìnrin ní ilẹ̀ Ísírẹ́lì ni tó fi fẹ́ lọ sí ọ̀dọ̀ àwọn Philistine, àwọn aláìkọlà yìí? Ó sọ wípé ó wù mí gidigidi. Ó jẹ́ ẹ̀ṣẹ̀ tó dùn. Nígbà mìíràn táwọn èèyàn bá sì dá ẹ̀ṣẹ̀ yìí lónìí, tí wọ́n bá ṣe nǹkan kan tó dàbí ẹni pé ó dùn mọ́ wọn, ẹ̀ṣẹ̀ tó dùn ó wá máa di ẹ̀ṣẹ̀ tí ń sọ ní di aláìlágbára. Ó sọ Ádámù àti Éfà di aláìlágbára. Lónìí bákan náà, ó tún sọ gbogbo yẹn di aláìlágbára. Tó bá ń dá ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀, ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀ tó sọ pé ẹ̀ṣẹ̀ kékeré ni, yóò mú kó o pínyà láàrin ìwà tọlọ́run. Tó sọ wípé ẹ̀ṣẹ̀ tó dùn ni, mo fẹ́ràn rẹ̀, ó wù mí gidigidi, mo gbádùn rẹ̀, n ó mu, ta ni ó gbà kíni kó lọ́dọ̀ mi? Ẹ̀ṣẹ̀ tó dùn yìí yóò sọ ọ́ di ẹ̀ṣẹ̀ tí ń sọ ní di aláìlágbára. Ẹ̀ṣẹ̀ tí wọ́n jọ pín papọ̀, Ádámù àti Éfà jọ pín papọ̀ ni wọ́n jọ dá ẹ̀ṣẹ̀ yìí. Àwọn mìíràn sì wà, wọ́n jọ ń pín papọ̀, ọkùnrin àti obìnrin wọ́n jọ ń pín papọ̀. Fún mi nínú rẹ̀, fún mi nínú rẹ̀, mi náà mú díẹ̀ nínú rẹ̀. Wọ́n ẹ̀ṣẹ̀ tá a jọ pín papọ̀ ó di ẹ̀ṣẹ̀ tí ń pa nírun. Ní ọjọ́ tí ẹ̀yin bá jẹ nínú èso náà, ẹ̀yin yóò kú. Ó sì wá di ẹ̀ṣẹ̀ tí ń pa nírun. Èrèdí nìyí tí ẹ̀ṣẹ̀ fi jẹ́ ibi. Èsì nìyí tí ẹ̀ṣẹ̀ kì í ṣe nǹkan tí o gbọ́dọ̀ lọ́wọ́ sí tàbí tó gbọ́dọ̀ wọnú rẹ̀. Eléyìí tó bá dẹ̀ ti ṣe yìí tẹ́lẹ̀, eléyìí ló sọ ọ́ di ẹni tó pínyà pẹ̀lú Ọlọ́run, tó sì sọ ọ́ di aláìlágbára. Báyìí lónìí, tó bá wá ní ìsopọ̀ pẹ̀lú Ọlọ́run padà, yóò mú gbogbo àbáyọrí àwọn ẹ̀ṣẹ̀ yẹn kúrò nínú ayé rẹ ní orúkọ Jésù.
Gbogbo wa láti ìgbà kan wà nínú rẹ̀ rí. A ti gbìyànjú, a sì ń fẹ́ láti kọjú ìjà sí èṣù, ṣùgbọ́n Gbogbo akitiyan wọ̀nyí já sí pàbó. Ìjàkadì ọ̀hún lè tán lónìí, ìjàkadì ọ̀hún yóò tán lónìí. Ọlọ́run ti fún wa ní agbára tòkè wá. Agbára náà bẹ̀rẹ̀ pẹ̀lú ìgbàlà. Bóyá o wà níbẹ̀ tí ò ń tẹ́tí sí wa ní àkókò yìí, ṣùgbọ́n bó ti ń tẹ́tí sí wa yìí, ó ń ṣiyèméjì ìgbàlà rẹ tàbí ò ń kẹ́gàn pé òtítọ́ ní ìgbàlà. Mo kí ọ káàbọ̀ sínú ìbálàjà pẹ̀lú Ọlọ́run.
Ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Ìgbàlà ti dé. Sọ fún Olúwa níbi tó wà yẹn, tó bá wà lára ẹnikẹ́ni, rántí wípé ohunkóhun eléyìí ni ìgbàlà náà. Ya ẹnu rẹ kó bá Olúwa sọ̀rọ̀, ya ẹnu rẹ kó bá Olúwa sọ̀rọ̀ pé mo yí padà kúrò nínú àwọn ẹ̀ṣẹ̀ mi, mo ronú pìwàdà àwọn ẹ̀ṣẹ̀ mi, mo tọrọ àforíjì fún gbogbo àwọn ìwà búburú tí mo ti hù látẹ̀yìnwá. Bí mo tiẹ̀ ti gbìyànjú láti bẹ̀rẹ̀ ojú ewé ìwé tuntun fúnra mi, ìlígbára mi là. Olúwa, mo gbẹ́kẹ̀ mi lé ẹ, mo sì gbà ọ́ gbọ́. Olúwa, mo gbàgbọ́. Bó o ṣe gbàgbọ́ òtítọ́ pé ìgbàlà rẹ yóò fẹsẹ̀ múlẹ̀ nísinsìnyí, bó o ṣe dìde dúró yẹn, n ó gbàdúrà pẹ̀lú rẹ. Bàbá, ní orúkọ Jésù, mo gbàdúrà fún gbogbo àwọn ọ̀dọ́ àti àgbà, ọkùnrin àti obìnrin, ọ̀dọ́mọkùnrin, ọ̀dọ́mọbìnrin tí wọ́n ń jọ̀wọ́ ayé wọn pátápátá fún Jésù Kristi nísinsìnyí. Kí wọ́n ìgbàgbọ́ wọn àti òtítọ́ wípé ẹnikẹ́ni tó bá sáké pe orúkọ Olúwa, a ó gbàlà, Olúwa yóò gbàlà. Olúwa, jẹ́ kí ìgbàlà yín kó jẹ́ tiwọn nísinsìnyí ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ìdáríjì kó tọ̀ wọ́n wá nísinsìnyí ní orúkọ Jésù. Ẹ sì jẹ́ kí ẹ̀mí Ọlọ́run kó jẹ́rìí pẹ̀lú ẹ̀mí ọkàn olúkúlùkù wọn báyìí pé wọ́n ti ní ìgbàlà ní orúkọ Jésù. Olúwa, a dúpẹ́ lọ́wọ́ yín torí tí ẹ ti fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀. A mọ̀ wípé ìgbàgbọ́ ìsinsìnyí, ìgbàgbọ́ tara wọn nínú yín àti òtítọ́ yìí yóò ní ipá nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Ìgbàlà yìí yóò sì jẹ́ ti olúkúlùkù àwọn tí wọ́n ké pe orúkọ yín tí wọ́n sì gbà yín gbọ́ nísinsìnyí ní orúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ yín torí àmọ̀pẹ́ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gba àdúrà.
Àmín. Mo rọ̀ ọ́ láti tẹ̀síwájú nínú àdúrà yìí fúnra rẹ, kí o sì sọ ohun gbogbo fún Ọlọ́run. Gbàgbọ́ pé Jésù kì í kàn ṣe Olúwa nìkan, ṣùgbọ́n ó ti dẹni tó súnmọ́ ọ ju arákùnrin lọ. Ó ń fẹ́ láti gbọ́ tirẹ̀. Olùṣọ́ àgùntàn Kúmúyì ń bọ̀ ní ìsinsìnyí nínú ẹ̀kúnrẹ́rẹ́ agbára ẹ̀mí mímọ́ láti wá gbàdúrà fún ọ àti láti gbàdúrà fún àìní rẹ bí Ọlọ́run ti ń fagbára fún wa tó sì ń sọ wá di aṣẹ́gun.
Ibikíbi tó bá wà, lẹ́rọ ayélujára ni tàbí ní orílẹ̀-èdè, ní orí ìpínlẹ̀, agbára Ọlọ́run bọ̀ wá, yóò di ṣíṣe ṣe. Ní kété tó bá sọ pé mo gbàgbọ́, Olúwa ti ṣe. Lẹ́yìn àdúrà tó kàn àti àmì ìkẹyìn, yára rẹ wò báyìí, Olúwa ti ṣe. Na ọwọ́ yẹn sókè kó o sì gbé ọwọ́ kejì lébi kíbi tí ìṣòro bá wà nínú àgọ́ ara rẹ. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí a mọ̀ wípé pẹ̀lú yín ohun gbogbo ní ṣíṣe. Ohun tó dàbí ẹni pé kò ṣeé ṣe fún ènìyàn nínú ayé wa, a mọ̀ pé pẹ̀lú yín lálẹ́ yìí ó ṣeé ṣe, yóò sì di ṣíṣeé ṣe lórúkọ Jésù. Mo gbàdúrà Olúwa wípé kẹ́ ẹ fọwọ́ kan olúkúlùkù, kẹ́ ẹ dẹ̀ yí ohun gbogbo padà, kí agbára àtòkè wá, ọ̀nà àbáyọ àtòkè wá yẹn, ẹ fi yanjú gbogbo ìṣòro táwọn èèyàn kó wá sí iwájú yín lálẹ́ yìí ní ibi gbogbo, ní ibikíbi, ẹ ṣe lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà ìsìnwín yẹn jáde lórúkọ Jésù. Àjàgà yẹn kó di jíjá báyìí ní orúkọ Jésù. Ojú tó fọ́, bóyá ojú kan ló fọ́ ni tàbí ojú méjèèjì, ohunkóhun tó wù kó fà á, ìgbàkúgbà tó wù kó ti pẹ́ tó, Olúwa fọwọ́ kàn nísinsìnyí kí àwọn ojú yẹn kó sì là lórúkọ Jésù. Ohunkóhun tó wú ní ẹsẹ̀, ní ẹ̀yìn, ní ikùn, ní abíyá, ní ibikíbi tó ti wú yẹn kó pòórá lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà egungun tó ti ṣẹ́ kó di síso papọ̀, kó o sì gba ìmúláradá lórúkọ Jésù. Ìyarọ ara kíkú nípa agbára Ọlọ́run mo rán sínú ayé rẹ, dìde kó rìn lórúkọ Jésù. Mo gbàdúrà Olúwa fún àwọn tí wọ́n jẹ́ adití tí wọ́n tún lè sọ̀rọ̀, Olúwa fọwọ́ kàn wọ́n.
Olúwa, jẹ́ kí ẹ̀mí ìyáde kó kúrò. Olúwa, mo gbàdúrà nísinsìnyí, ẹ fún wọn ní ohùn kí wọ́n sọ̀rọ̀ jáde, kí iṣẹ́ ìyanu láìsí òdiwọ̀n kó ṣẹlẹ̀ lórúkọ Jésù. Àrùn kò gbóògùn, bóyá kánsà ni, mo pàṣẹ fún kánsà yẹn, gba ìmúláradá lórúkọ Jésù. Ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, gba ìwòsàn lórúkọ Jésù. Àti gbogbo ìdálóró ẹ̀mí òkùnkùn lóru yẹn, gbogbo agbára búburú yẹn, gba ìdáǹdè kúrò nínú rẹ̀ lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà nísìnyí fún olúkúlùkù láti orí títí dé àtẹlẹsẹ̀ wọn, gbogbo àgọ́ ara wọn pátápátá, ibikíbi tí wọ́n wà. Olúwa, mo gbàdúrà wípé nínú ìjọ, nínú ibikíbi, nínú ilékílé, ní àwùjọ káwùjọ, orílẹ̀-èdè kòrílẹ̀-èdè, ẹ̀rọ agbára ayé jáde, ẹ tú wọn sílẹ̀ lórúkọ Jésù. Olúwa, ẹ ṣeun, ẹ ṣeun tó fún ìmúláradá, ẹ ṣeun fún ìdáǹdè, ẹ ṣeun fún ìràpadà, ẹ ṣeun fún ọ̀nà àbáyọ àtòkè wá. Ẹ ti ṣe é ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ kó wà nínú ayé kọ̀ọ̀kan ní orúkọ Jésù ní mo gbàdúrà. Olúwa ti ṣe é, Olúwa ti ṣe é. Yẹ ara rẹ wò kó o sì fi ìṣesí ìgbàgbọ́ rẹ, ìṣesí ìgbàgbọ́ rẹ, ohun tó lè ṣe tẹ́lẹ̀, bẹ̀rẹ̀ sí ṣe nísinsìnyí. Olúwa ti mú ọ lára dá.
Tí o bá ṣẹ̀ṣẹ̀ fi ayé rẹ fún Jésù tàbí tí o fẹ́ láti bá Ọlọ́run rìn lákọ̀tun, kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect. A fẹ́ láti gbọ́ lọ́dọ̀ rẹ kí a sì ràn ọ́ lọ́wọ́ nínú ìrìn àjò ìgbàgbọ́ rẹ ọ̀tun yìí.
Ẹ ṣeun tí ẹ tún darapọ̀ mọ́ abala GCK ojoojúmọ́ tòní. Ó dá wa lójú wípé ẹ ti rí ìbùkún gbà bí àwa pẹ̀lú fúnra wa ti rí ìbùkún gbà. Bí ẹ sì ń pinnu láti tẹ̀lé Jésù, bóyá ẹ ní ẹ̀rí kan tàbí òmíì nípa ìfarahàn Ọlọ́run àti bí agbára rẹ̀ tóbi tó, jọ̀wọ́ kàn sí wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa láti pín ẹ̀rí rẹ̀.
Òwò ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òǹfà ọ̀nà òfun ni ò ní gbà. Níbí ni a ó fi àdàgbà ètò tòní tì sí. Ẹ pàdé wa lọ́la lórí àkọ́tún ètò ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì GCK ojoojúmọ́. Kí ẹ sì darapọ̀ mọ́ wa níbi ìsọjí kárí ayé.
A dúpẹ́ púpọ̀.